Fóònù mi kí n pe bàbá Kàmọ́. Mi tẹ mọ bọ́ sí máa ń ṣe. Ó ní, ó ní, ó ní. Hello? Alo, alo. Bàbá Kàmọ́ ni àbí? Bàbá Kàmọ́, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, fàájì ń bẹ. Jáse fàájì, jáse fàájì, káwá, káwá, káwá. Káwá ẹ tètè tètè wo mi tapẹ́lẹ̀ kúrò níbẹ̀, fàájì ra káwá, káwá. Káwá tètè káwá. Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe. Tètè dé. Kí bàbá Kàmọ́ tètè dé. Kàmọ́ ọ̀rẹ́ mi, bó ni, bó ni, bó ni, báwo ni gbogbo nǹkan?
Ó ọgbọ́n àmàfi mi ṣe owó pé mo fi ta
Ẹyin oúnjẹ kan wà, wọ́n ń gbé bọ́ sí lọ́gbọ́n, wọ́n ń gbé dúró síbí.
Àtẹ̀mí ní gẹ́mẹ̀ ti jẹun. Gbogbo ti ayé bí pa bí kú.
Ẹyin má wọrí, tó bá jẹ́ tó jẹ oúnjẹ ń bẹ.
Ó àti tó fẹ́ pẹ́ jù.
Oúnjẹ ń bẹ, wọ́n ń gbé ń bọ̀, wọ́n ń gbé ń bọ̀, ẹran ń gbẹ ní ṣe bó láìkẹ́ ẹran gbẹ ẹran ya.
Ọ̀rẹ́ mi sàkàwà, ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi kàwá kàwá sàkàwà.
Àwọn ni ọmọ rẹ̀. Kàmọ́, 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 Kàmọ́. Báwo ni? Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ skúlù yín, wọ́n ti fún yín níwèé pé kí ẹ fi skúlù sílẹ̀. Wọ́n ní kí ẹ fi skúlù sílẹ̀. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ìdí tán dẹ̀ ti fún yín níwèé ni wípé wọ́n ní ẹ ti mọ̀wé jù, wọ́n ní ẹ ní PhD àti HIV ní English. Mo tẹ̀ fẹ́ wá bí torí olùkọ́ ti fọra mi fọ́ pé èyí ò yá máa pé a ti mọ̀wé jù, à ń tẹ̀kọ́ ní sùkúrù yìí pé a tún lè kàwé máa pé máa kàwé tó ipò ti tó. Mo fẹ́ bí àwọn kẹsàn kan, mo fẹ́ bí àwọn kẹsàn kan. Ẹ ń mo fẹ́ bí ẹ̀wọ̀n ni pé what is homophone?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi Mùlúfù.
Wé gbọ́ ọ̀gá mi bàbí mi rọ̀ yìí. Mo gbọ́.
Ẹyin, what is homophone? What is homophone?
Homofo. Homofo. Ìyí a ti kọ́ wa títí.
Tipẹ́ tipẹ́.
Tí a fi mí jẹ gàrí lọ́lé.
Tipẹ́ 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 tipẹ́.
Homofo jẹ́. Ilé lómi bá ń fó.
Ṣé o gbọ́ báyìí? Ṣé o gbọ́? Ṣé o gbọ́?
Èmi jẹ́ homofo rẹ̀ yẹn.
You think say you dey wise?
Lómi bá fó.
Mumu man.
Lómi bá fó.
Ṣé o tọ́ ṣé
Àwọn tó lè fún wa ẹ̀sáǹpù rẹ̀ gan.
Ẹ̀sápù ẹ̀ra.
Ẹ̀sápù ẹ̀ra.
Bàbá fẹ́ sí kẹrin, bàbá fẹ́ sí kẹrin bà mí. A tó ṣe ẹ̀sápù ẹ̀, a tó sì kọrin.
A tó sì kọrin
Akọ wa, a sì kẹrin.
Ẹ fún mi ní ẹ̀sáǹpù homophone. Ẹ fún mi ní ẹ̀sáǹpù.
Ẹ̀sáǹpù number one. Ó máa yé sàn.
Homofo.
Ó máa yé sàn.
Homofo.
Ó máa tánà.
Homofo.
Ó máa tánà.
Homofo.
You can be prosecuted for that.
Homofo.
Omi dẹ́jì.
Homofo.
Omi dẹ́jì.
Oh my days, irú ọmọ wo wá rèé torí Ọlọ́run.
Omi Homofo.
Mo lè jìyà lórí àwọn ọmọ yìí o. Mo jìyà lórí, you will move out.
Omi dẹ́jì.
You will move out of this house.
Omi dẹ́jì.
You will move out of this house.
Ẹ kó sí yín Ẹ kó sí yín, ẹ kó sí dànù fún mi.
Àbílẹ̀ gbà ọ̀rẹ́ mi.
How many times will they tell you before you
Mo rántí ìgbà àti Professor Wọlé Ṣóyínká tá a jọ lọ sílé ìwé. Kíláàsì captain ní gbogbo wa jẹ́. Ẹ wá ń sọ̀rọ̀ bí ẹ̀yin tẹ́ ẹ mọ̀, ẹ̀yin ọmọdé ẹ já fún mi jẹ. Ẹ já, you did not chop my liver.
Oh, Mumu not too much.
You did not chop my liver. You must know how to speak.
Mami, òyìnbó tó mi sọ yẹn yìí.
Hello, fluently.
Òyìnbó mi sọ yẹn.
Don't be talking and misquoted me. I graduated in school as Pio.
Bàmí, àwa lè lọ school, àwa lọ school.
I am Graduate of Commissioner of Geographical.
Àwa lọ school, àwa lọ school.
Stop making
Èé wo mi kọ̀ yẹn, ẹ̀sà wa ti kọ́ wa, ẹ̀sà wa ti kọ́ wa, ẹ̀sà wa ti kọ́ wa.
How many times will they tell you before you know that Nigeria is
Even Baba Kamo gan, Baba Kamo tó jẹ́ bàbá yín kò mọ anything. Bàbá Kamo, Bàbá Kamo kò mọ anything. Ẹ kó sí yín dànù, ẹ kó sí yín dànù kẹ́kọ̀ọ́ mi báyìí. Ẹ mọ nǹkan kan, ẹ kó sí yín dànù. Ẹ lè mọ nǹkan kan mọ́ títí máa fi kú. Ẹ̀yin Ẹ kó sí yín dànù.
Àbá o, àbá o. A ti fọ́ báyìí o, a ti fọ́ owó ìgbà o.
Ẹ kó sí yín.